Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba o, Ọba Aláwùrábí, mo mà dúpẹ́ o. Ìgbòho ti sọ̀rọ̀, Sunday Ìgbòho ṣà, ọmọ aládìkún, ó ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ alálùbáríkà ló sọ, ọ̀rọ̀ alálùbáríkà mà ní Sunday Ìgbòho ṣà, ọmọ aládìkún sọ. Ẹ wá gbọ́ nínú fídíò yìí, Yorùbá Nation no going back, Yorùbá Nation no going back ni. Àní no going back lọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀ tún ti ń gbọ́ ẹ̀ láti yín kẹ́ ẹ máa gbọ́ wípé Yorùbá Nation no going back ni. Sunday Ìgbòho sọ̀rọ̀, ó wípé no going back níṣẹ́. Ó lóun ò lè wá jìyà lásán lórí ọ̀rọ̀ Yorùbá, nítorí pé gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ ni wípé Sunday Ìgbòho ṣà ó ti back up lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ wá gbọ́ nínú fídíò yìí, ẹ gbọ́ tí Sunday Ìgbòho sọ. Ẹ bá mi gbọ́ díẹ̀ kí n tó máa tẹ̀síwájú.
Òmìnira Yorùbá ló pè gbogbo wa. Orílẹ̀-èdè yẹn ló lè mú àlàáfíà fún gbogbo wa. Ká kù lóko ẹrú fún ká fi ìfẹ́ la lè lò papọ̀ tá a fi lè bọ́ lóko ẹrú. Kí là ń bára wa jà fún? Mo ti ń bẹ́lẹ̀ tó pín, ẹ mọ̀jà Mọ̀jà búra mọ́, ẹ mọ̀jà parọ́ mọ́ra mọ́, ẹ mọ̀jà mọ́ rárá.
Ó tó pín.
Ká kò lórí rọ́.
Ká kò lórí rọ́, kí là ń parọ́ mọ́ra.
Àwọn tí ọkàn wọn wá ń rẹ̀wẹ̀sì, àwọn tọkàn wọn wá ń rẹ̀wẹ̀sì, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ gbà wọn lámọ̀ràn.
Tọkàn yín rẹ̀wẹ̀sì, ẹ jẹ́ ẹ mọ́kàn yín le, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin olólùfẹ́ òmìnira, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran Yorùbá, Bàbá Èkìtì, ṣọ́ra ẹ̀.
Gbórí pàtàkì ẹsẹ̀ gbé jáde.
A kí yín níbi gbogbo tí ẹ wà káàkiri àgbáyé, ẹ̀yin tẹ́ ẹ dúró pẹ̀lú òtítọ́, ẹ̀yin tẹ́ ẹ mọ rírì, tẹ́ ẹ kì í fojú olóore ń gún kí.
Kárí láyé.
A kí gbogbo yín. Májàsọ́lá yín rèé o. Ó sọ ọ̀rọ̀ kan nígbà tá a dé bí, ó ní Ọmọlúkà, no going back.
Níbẹ̀ ni.
Ó ní mi gbọ́dọ̀ jẹ ìyà lásán. Ó ní èrè mi ni pé ká gba orílẹ̀-èdè Yorùbá. Ní tí mo dẹ̀ sọ fún gbogbo yín ní gbogbo ìgbà nìyẹn, Yorùbá Nation, no going back. Òun nìkan, that is the only option. Ẹ tún lè gbọ́ lẹ́nu wọn fún
Bẹ́ẹ̀ ni, òun náà la lè lo, òun lọ́lọ́run fi lè gbà wá là. So ẹ jẹ́ kí ìfẹ́ kájọ lò fẹ́ papọ̀ láàrin ara wa, là ń bínú ara wa fún? Ẹ má jà bá ara wa jà, ẹ jẹ́ ká lo ìfẹ́. Ìfẹ́ lọ́lọ́run fi dá Yorùbá, ìfẹ́ tọ́lọ́run fi dá wa náà ní kẹ́ jẹ́ ká máa fi bára wa ṣe. Ọlọ́run ìjọ bàjẹ́. Òmìnira Yorùbá ló pè gbogbo wa. Orílẹ̀-èdè yẹn ló lè mú àlàáfíà fún gbogbo wa. Ká kù lóko ẹrú ní ká fi ìfẹ́ la lè lò papọ̀ tá a fi lè bọ́ lóko ẹrú. Kí là ń bára wa jà fún? Mo ti ń bẹ́lẹ̀ tó pín, ẹ mọ̀jà Mọ̀jà búra mọ́, ẹ mọ̀jà parọ́ mọ́ra mọ́, ẹ mọ̀jà mọ́ rárá.
Ó tó pín.
Ká kò lórí rọ́.
Ká kò lórí rọ́, kí là ń parọ́ mọ́ra.
Àwọn tí ọkàn wọn wá ń rẹ̀wẹ̀sì, àwọn tọkàn wọn wá ń rẹ̀wẹ̀sì, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ gbà wọn lámọ̀ràn.
Tọkàn yín rẹ̀wẹ̀sì, ẹ jẹ́ ẹ mọ́kàn yín le, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, dandan náà ni kò ṣẹlẹ̀. Ọlọ́run kó wa yọ, Ọlọ́run dẹ́ jà fún wa, yóò dúró tì wá. Ọlọ́run tó ń gbé wa, tó ń jà fún wa, Ọlọ́run la ní alẹ́ nìkan kan.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ní padà lẹ́yìn gbogbo wa.
Àmì àṣẹ, àmì àṣẹ.
Bó ṣe rí lẹ ṣe gbọ́ yẹn, Ọlọ́run ló ń jà fún wa, kì í ṣàwa là ń jà. Wọ́n ní ẹ Gbogbo tá à ń kojú yìí, ara àwọn nǹkan tá a gbọ́dọ̀ kojú nínú ìjà òmìnira ní.
Mélòó lára wa?
It's part of the challenges. Bó ṣe rí nìyẹn. Yorùbá Nation, no going back.
Ṣé ẹ ti gbọ́ ohun tí Sunday Ìgbòho ṣà, Májàsọ́lá owó baba dámì, ṣe ti gbọ́ ohun tó sọ? Mo gbé fún èèyàn mi kan tí wọ́n ń pè ní Ọmọ Lucas. Mo gbé fún Ọmọ Lucas, mo gbé fún sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation ló jẹ́ lórí ẹ̀rọ ayélujára Facebook àti YouTube fún gbogbo akitiyan tí wọ́n ṣe. Bàbá Èkìtì Must be Ọláìtàn pẹ̀lú gbogbo àwọn èèyàn tí mi lè dárúkọ tó fi dórí Lady K, gbogbo yín pátá ni mo lù lẹ́gọ̀ọ́ ẹnu wípé ẹ kú iṣẹ́, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú àdúrótì Májàsọ́lá owó baba dámì. Wọ́n ní kò ní burúburú kó má kẹ́nìkan mọ́ ni, ẹni tó kù la ò mọ̀, ṣùgbọ́n àwọn tó kù ó ti ń fojú hàn báyìí. Irú wọn ni àwọn tí mo dárúkọ yìí pẹ̀lú àwọn míì tí mi rántí nínú fídíò yìí pé wọ́n kú àdúrótì olóyè Sunday Ìgbòho Májàsọ́lá owó baba dámì. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ tí Sunday Ìgbòho ṣà owó baba dámì, tí mo mọ̀ wípé ọkùnrin takuntakun, orúkọ rẹ̀ ò lè parẹ́ nílẹ̀ Yorùbá láíláí fún àbàdà, máa rán yín létí lórí ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ṣe kíni, tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn, tí wọ́n ń pa àwọn ìyá wa lóko, tí wọ́n ń rape àwọn ìyá wa lóko.
Tó ti sẹlòmíì dáláàbọ̀ra nílẹ̀ Yorùbá. Ẹ wo wàhálà tó lóye Sunday Igboho ṣe. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Southern Kaduna bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí àwọn darandaran yìí tí wọ́n ṣe kíni, tí wọ́n ń ṣekú pa àwọn kúkúrú, tó ń ṣekú pa kúkúrú, tó ń ṣekú pa gúngùn, wọ́n ń pa obìnrin, wọ́n ń pa ọkùnrin. Àìmọye ìkan ló ti ń ṣẹlẹ̀ ní Southern Kaduna. Ẹ wo ohun tí Sunday Igboho wá ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ẹ wò gbáyé Sẹ́ríkí. Sẹ́ríkí ní tó ń bá gbórúkọ lóyè Sunday Igboho, àyà wọn á là gàràgà. Tó ń bá gbórúkọ Májàsọ́lá owó baba dámì, ẹ̀rù á bà wọ́n girigirigirigiri. Ẹ wá wo Sunday Igboho ṣe nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé àwọn wọn lọ tẹ́fẹ̀tẹ́fẹ̀tẹ́fẹ̀tẹ́fẹ̀. Ìjà àwọn darandaran nílẹ̀ Yorùbá, àwọn gbéwìrì, àwọn ajẹlójú onílé, ìwà táwọn ilẹ̀ Yorùbá, Sunday Igboho ló wáwọ́ ẹ̀ bolẹ̀, ló dínkù. Wọn àbá ti jẹ gàba lé wa lórí báyìí, bí àwọn darandaran ṣe jẹ gàba ní Southern Kaduna, tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn, tíjọba Nàìjíríà ò rí nǹkan kan ṣe sí. Kí wàá la wá ń wí? Ẹ wá ní Sunday Igboho ò ṣètò, ẹni Májàsọ́lá ò ṣètò fọmọ Yorùbá. Ta ló lè fi gbogbo ohun tó ní, gbogbo dúkìá tẹlòmíì ní, gbogbo òtẹ́ẹ̀lì, gbogbo ilé epo, gbogbo mọ́tò tó ní, táwa filẹ̀, táwa máa wọnú igbó tọ àwọn Fúlàní lọ? Ẹ sọ akíkanjú kan nílẹ̀ Yorùbá tó ti ṣerú ẹ̀ rí, táàrí tó hàn nígbà ayé social media yìí. Àsọ̀gbà tí ò tí ì sí ẹ̀rọ ayélujára, tójú gbogbo wa ò tí ì là, ojú wa ti là báyìí. Akíkanjú wo ló wà tó ti ṣe wàhálà tí Sunday Igboho ṣe látàrí gbogbo dúkìá tó ní? Ó ti kì í ṣe wípé ó ṣe ìpátá, kì í ṣe pé ó ṣe ìpátá tó wá fi ń wọnú igbó káàkiri kán lè bá a mọ̀. Ó ti ní gbogbo dúkìá rẹ̀, gbogbo tí èèyàn fi ń jọmọ ọkùnrin ló ti ní, ṣùgbọ́n ó tún fi gbogbo ẹ̀ lẹ̀, ó tún wọnú igbó tọ̀ àwọn Fúlàní, àwọn darandaran tí ń ṣe àwọn ìyá wa ní ṣùtá, tí wọ́n ṣe àwọn bọ̀dá wa ní ṣùtá nínú oko. Ìgbòho ṣe kí ni? Ó lọ dá wọn lẹ́kùn nínú igbó. Kí la wá ń sọ? Kí lẹ ní Ìgbòho tún ṣe? Kí lẹ fẹ́ kó tún ṣe fún ilẹ̀ Yorùbá? Kí lẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ń wò? Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń wò? Ṣèbí ìjà ilẹ̀ Yorùbá ní Sunday Ìgbòho ló ń gbè. Ẹ má jà wo Sunday Ìgbòho ràn. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má jà wo Májàsọ́lá ràn, ẹ má jà wo ràn. Ẹ dìde sọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Wọ́n ní ilé bàbá ọmọ ẹni kì í ba ọmọ lẹ́rù. Ìgbòho yóò gbìyànjú fúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká san ní ẹ̀san rẹ̀. Ẹ jẹ́ ká san Sunday Ìgbòho òòṣà ní ẹ̀san rẹ̀. Ẹ jẹ́ ká sọ ní orúkọ rẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká dá lọ́lá, ẹ jẹ́ ká fún ní oyè. Kẹ́yìn ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin Àwùjalẹ̀, Ọ̀ọ̀ni of Ifẹ̀, ọba Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn of Ìbàdàn, ẹ jẹ́ ká san Sunday Ìgbòho òòṣà, ẹ jẹ́ á san lẹ́san rẹ̀ gbogbo òwà rẹ̀ tó wù fún ọmọ Yorùbá. Ìgbòho ní ká fìfẹ́ lò, ó ní ká má bára wa jà. Ó ní Ọlọ́run ọba aláwùrábí, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé, òun ló ń jà á fún wa. Ó ní Ọlọ́run ọba ló ń jà á fún Yorùbá Nation Movement, wípé a kú iṣẹ́ láti bí ọdún 2 nílẹ̀ yìí tá a ti ń sọ̀rọ̀ Yorùbá Nation. A gbìyànjú àṣà kíkanjú. Ó ní ṣùgbọ́n kí ni, Yorùbá sì máa dá dúró kúrò nínú Nàìjíríà, ìyẹn dájú tàdá. Nítorí pé bí Jésù Kristi ọmọ Ọlọ́run bá wá sí Nàìjíríà láti wá darí Nàìjíríà, sára Nàìjíríà, ṣé constitution Nàìjíríà ó máa jẹ́ kí Jésù gan ní Nàìjíríà darí? Bí Muhammad sallallahu alayhi wa sallam tó bá wá sí Nàìjíríà láti wá ṣalákòóso ìjọba Nàìjíríà, ṣé constitution Nàìjíríà, ṣé ìwà tí àwọn ọmọ Nàìjíríà ń wù, ṣó lè jẹ́ kí Muhammadu ṣe alákòóso Nàìjíríà kó ṣe é lótìtọ́ àti lódodo? Nàìjíríà ó ṣe kí ni, ó nídìí àtúntò.
Tí wọn bá ti lè tún Nàìjíríà tò, kó ní kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú ṣàwọ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bí Ibà Gani Adams tó ṣe ń pè fún restructuring ní Nàìjíríà, àwọn Nàìjíríà kọ tí ikùn. Bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan wọ́n ń pè fún restructuring, bí àwọn bàbá wa Adébánjọ, ṣùgbọ́n ìjọba Nàìjíríà kọ̀ tí ikún. Àwa tá a tún ń jà fún Yorùbá Nation pé kí Yorùbá dá dúró kókò nínú Nàìjíríà, ìjọba Nàìjíríà tún gbógun tì wá. Ọkùnrin takuntakun ni olóyè Sunday Igboho. Ọkùnrin mẹ́wàá, ọkùnrin mẹ́wàá ni olóyè Sunday Igboho. Ó gbìyànjú nínú Nàìjíríà. Ẹ wo ogun tí wọ́n dojú ìjà kọ olóyè Sunday Igboho ní Nàìjíríà. Bọ́n bá dojú ẹ̀kọ́ ọmọ ọ̀lẹ kan, á ti dẹni àgbégbìn. Ìjà tíjọba Nàìjíríà tó dojú kọ olóyè Sunday Igboho, á ti da ẹ tó bá jẹ́ pé èèyàn kan lásán ni, á ti dẹni àgbégbìn. Ọkùnrin mẹ́wàá lólóyè Sunday Igboho, tọkùnrin bá tán lé. Ṣùgbọ́n Ìgbòho sì ń píríṣì ìfẹ́ pẹ̀lú gbogbo báwọn èèyàn, even àwọn tó kúrò nínú Yorùbá Nation tó lọ bá àwọn olóṣèlú, pẹ̀lú bó ṣe ń tẹnu àbùkù bá olóyè Sunday Igboho, tí wọ́n sọ wípé olóyè Sunday Igboho ló ẹnjìníà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ló Yorùbá Nation sáwọn. Ẹ wá gbọ́n tó lóyè Sunday Igboho sọ. Ṣólóyè Sunday Igboho ló ẹnjìníà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nínú Yorùbá Nation sáwọn èèyàn tó lọ sí APC àbí PDP tàbí Labour Party tó ti ṣe Yorùbá Nation rí? Ṣebí ohùn Ìgbòho lẹ ti gbọ́ yìí tó ń píríṣì ìfẹ́, ó ní ká fìfẹ́ bára wa lò. Àtàwọn tó ti ṣe Yorùbá Nation, tó ti kúrò ní Yorùbá Nation, àtàwọn tá a wà ní Yorùbá Nation, ó ní ká ṣe kí ni? Ká fìfẹ́ bára wa lò, pé Ọlọ́run ọba ní gbèjà wa jà. Ó sì ní wípé no going back ni Yorùbá Nation, no going back ni. Á dẹ̀ máa ṣe kí ni? Á máa ṣèpolongo Yorùbá Nation, nítorí pé olóṣèlú kan ní Nàìjíríà, olóṣèlú kan ní Nàìjíríà, wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ Nàìjíríà ó ní ìdí àpérò, ṣùgbọ́n wọn ò ní sọ fún yín nítorí pé àríjẹ nídìí ìbàjẹ́ ni wọ́n. Olóṣèlú máa sọ fún yín pé Nàìjíríà ó sì dáa ni, nítorí pé àwọn sì ń jẹ́ ń bẹ̀. Kò sólóṣèlú kan tẹ́ máa rí Nàìjíríà tá sọ pé Nàìjíríà ò lè dáa. Wọ́n máa sọ wípé Nàìjíríà ó dáa ni, òun ni wọ́n máa ń tẹnu mọ́, tí wọ́n sì mọ̀ títọ́ nínú odò inú wọn wípé Nàìjíríà àti dá rẹ̀, ọwọ́ Ọlọ́run ọba ló wà. Ṣùgbọ́n ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn kò jẹ́ káwọn èèyàn ṣe kí ni kójú wàhálà. Ọlọ́run ọba ò ní sọ̀kalẹ̀ látọ̀run kó wá bá wa tún Nàìjíríà ṣe. Àwọn èèyàn náà la máa tún Nàìjíríà ṣe, àwọn olóṣèlú yìí náà la máa tún Nàìjíríà ṣe. Ṣùgbọ́n àmọ́ pariwo pé Ọlọ́run bá wa tún ṣe o, Ọlọ́run bá wa tún ṣọlọ́run ló fẹ́ sọ̀kalẹ̀ wá bá wa tún Nàìjíríà ṣe ni? Ọwọ́ ara wa láti tún Nàìjíríà ṣe. Ṣùgbọ́n nínú fídíò yìí, máa sọ fún yín wípé Yorùbá Nation ó sì ń bọ̀ o, ó dẹ̀ sì ń bọ̀. Ẹ kú ojú lọ́nà Yorùbá Nation á sì dé bá ọlọ́yà tàláfíà. Èmi àti ìwọ àní pẹ̀dín nígbà tí Yorùbá bá dá dúró. Yorùbá Nation shall surely stand one day. Ó dàbọ̀, ó dìgbà kan náà.